Let's go. Ọlọ́run á tún tiwa ṣe jàre. Àdúgbò wa ń bí náà ló ti ṣẹlẹ̀ o, Ìbẹ̀jú Lẹ́kí ń bí níbi tí mò ń gbé ń bí ni o. Ìjọ àìwẹ́kú ọ̀la mọ́lúdì tó máa ń ṣe ní alalẹ́ yẹn náà ń ṣe lọ́wọ́ ní ọ̀gbẹ́ni ẹ bá tẹ Fúlàní yẹn mọ́lẹ̀, ló bá ní ó tẹ̀ wọ́n mọ́lẹ̀, wọ́n bá bẹ̀rẹ̀ ìjà ṣá. Bàbá dẹ̀ bẹ̀rẹ̀ ìjà, wọ́n ṣáà là wọ́n gbà. Ó dẹ̀ di ní àárọ̀, ìmáàmù mọ́ṣáláṣí yẹn pẹ̀lú baálé àdúgbò yẹn, wọ́n wá pé bọ̀bọ̀ káfíńtà yẹn tó tẹ Fúlàní yẹn mọ́lẹ̀ pé káwọn lè yanjú ọ̀rọ̀ yẹn. Bóyá Fúlàní yẹn ti gbọ́ pé wọ́n ń bọ̀ wá bá òun lé, torí Fúlàní yẹn ti pẹ́ ládùúgbò wa ń bí, ó ti fẹ́ lo 20 years bóyá wà yẹn. Wọ́n ṣe wá padà nìyẹn, wọ́n á lọ bá àṣẹ ti tọ́jú àdá sí abẹ́ aṣọ. Ibi tó ti ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́, bó ṣe fàdá yọ nìyẹn. Orí ẹ̀ ló fẹ́ bẹ́ tẹ́lẹ̀, ìyẹn kàn fọwọ́ gáìdì ẹ̀ ní bó ṣe ṣá nìyẹn. Ṣùgbọ́n òun náà ti wà ní Ìkòyí báyìí o, wọ́n ti gbé lọ́kòyí o, wọ́n rí lọ rìmáìndì ẹ̀ sọ́hùn. Bóyá jẹ́ nìyẹn o, gbogbo.
Ẹ ti gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀. Fídíò kan tẹ̀ mí lọ́wọ́ nísìnyí. Ah, tẹ bá rí ohun tí Fúlàní dánwò, àwọn Fúlàní ní Ẹ̀pẹ́, a ní láti wà very very careful, torí a gbọ́ pé lára àwọn tí wọ́n kó wọlé tó ya wọ Ẹ̀pẹ́, a gbọ́ formation pé lára wọn ló hùwà láabi yìí. Kí nìkan tó ṣẹlẹ̀? Wọ́n ní nígbà tí ó kàn lá kí áwẹ̀ tán, ó ní kọ̀kọ́ tó máa ń ṣe lálẹ́, irú nǹkan táwa Christian máa ń ṣe ní àìsùn ọdún ní 31st tí wọ́n máa ń ṣe nígbà títí àwẹ̀. Àwọn Fúlàní yẹn, wọ́n ló ti lò more than 20 years. Ìyẹn lẹ́fí máa mọ̀ wípé ìkan kan náà ní gbogbo àwọn Fúlàní, kò sí yàtọ̀ láàrin wọn. A máa ń sọ fún àwọn èèyàn wa pé ẹ má gbà wọ́n sílé mọ́, ẹ má fún wọn nílẹ̀ mọ́, ẹ má bá wọn ṣe mọ́, ẹ má jẹ́ kí ọ̀pọ̀ pa yín pọ̀ mọ́. Bọ̀tá bá ń sọ, àwọn kan máa ní èèyàn bí ni wá, a kì í ṣèèyàn dáadáa, a kì í ṣe gbá, a kì í ṣàwo. Now, ẹ gbọ́ nǹkan tí wọ́n ló ṣẹlẹ̀. Ó ti lo more than 20 years nínú àdúgbò yẹn. Wọ́n jọ lọ kírun, wọn ì tí kúrò bí tí wọ́n ti kírun o. Ẹnìkan, ọmọ Yorùbá kan dẹ̀ ṣe mistake tẹ̀ mọ́lẹ̀. The next thing, ó gbá ọmọ Yorùbá yẹn, ó sọ dìjà, wọ́n jọ jà, wọ́n láwọn. But lẹ́yìn tán láwọn tán, àwọn baálé àdúgbò yẹn bí ọba dẹ̀ ni wọ́n ti mọ orú èèyàn táwọn Fúlàní yẹn jẹ́. If not, ṣèbí wọ́n ti là wọ́n bẹ̀ yẹn, ó yẹ kó tán síbẹ̀ ni. But torí pé wọ́n mọ ohun tí Fúlàní yẹn lè dá lára, nígbà tó dé àárọ̀ ọjọ́ kejì, wọ́n pé àwọn méjèèjì pé kọ́ jọ settle ẹ̀ fún wọn. Fúlàní yẹn ti rí i pé wọ́n ń bọ̀. The next thing, ó dẹ̀ tọ́jú àdá. Bọ́dẹ̀ ṣe dọ́dọ̀ ẹ̀ báyìí, ó yọ àdá, ó fẹ́ bẹ́ orí bọ̀bọ́ yẹn pátápátá. Bọ̀bọ́ yẹn sáré nawọ́ báyìí, ó fọwọ́ gbà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọwọ́ bọ̀bọ́ yẹn kò lè rọ́wọ́ yẹn lò mọ́ tí Jésù àti dé. Mo ní evidence, video àti voice evidence lọ́wọ́ tí mo lè fún ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, tẹ́ máa fi mọ̀ pé àwọn ará bíi wọ́n ní mission. Tí ó bá ṣe bẹ́ẹ̀, Fúlàní tó ti wà ládùúgbò for more than 20 years, ìyẹn lẹ fi máa mọ̀ pé Fúlàní ni Fúlàní á máa jẹ́. Kò sí kan tó ń jẹ́ Fúlàní Ìlọrin, kò sí kan tó ń jẹ́ Fúlàní Ìwó. Torí ẹ̀ ni àánú àwọn ará Ìwó ṣe ń ṣe mí. Àánú ọba Ìwó àtàwọn ará Ìwó, àánú wọn ń ṣe mí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti sọ̀rọ̀ nípa ọba Olúwo. I decided not to say anything, torí pé mo mọ̀ wípé téèyàn bá ní ká méjì, àfẹyọ kan ṣe ra ẹ̀. Ẹ mọ̀ pé àwọn Fúlàní tó ń kúrò láti ibi tí wọ́n ti ń bọ̀, tó ń bọ̀ nílẹ̀ Yorùbá, wọn ò wá láti wá ṣeré. Iṣẹ́ ló gbé wọn wá sílẹ̀ Yorùbá. Kò ń ṣe iṣẹ́ pé ká iṣẹ́ ká jẹun o. They are on a mission. Ah, wọ́n wá on a mission. Tẹ́ bá lọ sílẹ̀ Haúsá ń sìn, wọ́n ti fẹ́ pa wọ́n tán. Tá a bá ń sọ fún ẹ̀yin ènìyàn wa pé ẹ jẹ́ ká jọ so ọwọ́ pọ̀, ẹ̀ ní kí là ń sọ? Tí bá ẹni tí ò bá lọ́kàn kò lè wo píkṣọ̀ yẹn. Ah, Ọwọ́ bọ́ ìgbà wọ́n dẹ̀ la gbogbo ẹran yẹn, ó tọ́ pátápátá, ó kun egungun débi pé, in short, ẹ̀rù Ọlọ́run bà mí nígbà tí mo rí picture yẹn. Ah, ẹni tó bá fẹ́ picture yẹn, kó contact mi, màá fún ní picture yẹn, kò ní ìtumọ̀ kankan. Ah, ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹ̀yin ará Ìbẹ̀jú Lẹ́kí, ẹ̀ safe mọ́ báyìí nísìnyí. Mò ń fi àǹfààní sọ fún gbogbo ẹ̀yin tẹ́ bá wà káàkiri àgbáláyé, tẹ́ ní àwọn èèyàn níbẹ̀jú Lẹ́kí, ẹ sọ fún wọn kó wà very very careful. Kò wá síbi tó wà nílẹ̀ Yorùbá sí tí Fúlàní ò ti operate conveniently mọ́. Kò síbẹ̀ yẹn. Àwọn tó jẹ́ kó máa dáàbò bò wá, ohun tí ò ní ìtumọ̀ lọ bá káàkiri. Àwọn nu Ọlọ́run nu. Ẹ̀yin tẹ́lẹ̀ tí jẹ́ bàbá wa ní ẹnìjọ́ mẹ́ta ìtẹ́ jáde tán, ẹ jẹ́ má jẹ́ kókó jẹ́ pé bí ẹ kò fi yẹn fi shut wa up. Ẹ bá wa dìde sọ́rọ̀ yìí. These people are not joking with us. Àwọn ará bíi wọn bá wa ṣeré. Ẹ imagine bí Fúlàní yẹn ṣe. Mo sì máa play bí mo ti play ẹ̀, mo tún sì máa tún play fún yín in case bóyá ẹ gbọ́ dáadáa àbí ẹ̀yin ò láǹfààní àti gbọ́. Mo máa tún play fún yín. Ẹ̀rù Ọlọ́run bà mí. Èèyàn tẹ̀ ẹ́ mọ́lẹ̀, wọ́n parí ìjà fún yín, wọ́n tún padà lọ bá yín níjọ́ kejì. Bó ṣe fẹ́ wọnú nígbà tó dẹ̀ fàdá yóò dẹ̀ fẹ́ bẹ́ orí ẹni yẹn. Ọlọ́run ló ní kí bàbá yẹn fọwọ́ gbà. Kò dẹ̀ ń ṣẹ̀kan, kò ń ṣẹ̀mejì ló ṣá lọ́wọ́, ó condemn gbogbo ọwọ́ bọ̀bọ́ yẹn. Ṣèbí ìta ní la sọ ìyí tí wọ́n gbé síta ń kọ́. Àìmọye irú àwọn cases bẹ́ẹ̀ yẹn táwọn ọba míì, àwọn ọba burúkú lẹ̀ Yorùbá tó máa tẹ̀ mọ́lẹ̀. Àìmọye cases bẹ́ẹ̀ táwọn baálẹ̀ míì tó máa tẹ̀ mọ́lẹ̀ tí wọ́n ní jẹ́ kó jáde síta, tí wọ́n máa bẹ ọmọ Yorùbá tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí. Tó bá jẹ́ tọ́pa ni, tí wọ́n máa bẹ àwọn family ẹ̀. Ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? A dẹ̀ ń sọ fẹ́yìn bàbá wa wípé àwọn tẹ́ ń wò yìí, wíwá tó wà nílẹ̀ Yorùbá, they are in our land for a reason. Kò ń ṣe pé wọ́n kọ̀ wá láti wá jókòó àbí wọn ò rí ibi tí wọ́n lè gbé ní gbogbo ibi tó wà rárá. They are in Yorùbá land for a reason. Reason yẹn dẹ̀ ni wípé láti wá gba ilẹ̀ wa, láti sọ ilẹ̀ àwọn bàbá ńlá bàbá wa, láti sọ ilẹ̀ tiwọn. Bọ̀tá bá ń sọ fẹ́yìn bàbá wa, ẹ̀ sọ pẹ́nu wá ń rùn, òun lẹ ti rí tó ń ṣẹlẹ̀ yìí. Ẹni ẹlẹ́ni tó lọ gbàdúrà. Ẹ lọ wo gbogbo àwọn tó máa ń bá Fúlàní ṣe, wọ́n máa ń padà kábàámọ̀, wọ́n máa ń padà kábàámọ̀ látayé dọ̀run ni. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé àwọn Fúlàní wọn ò lè nífẹ̀ẹ́ Chief Sunday Igboho táyé fi parẹ́, torí wọ́n rí pé Chief Sunday Igboho ló gba àwọn. Ẹ̀yin náà ẹ̀ wò, ṣé irú àwọn ẹranko ta fẹ́ máa bá gbé lélẹ̀? Ẹ bá mi share fídíò yìí torí Ọlọ́run. Ẹ̀yin tẹ́ bá ní family ní Ìbẹ̀jú Lẹ́kí, ẹ̀yin tẹ́ bá lọ́mọ ní Ìbẹ̀jú Lẹ́kí, ẹ̀yin tẹ́ bá níyàwó ní Ìbẹ̀jú Lẹ́kí, tàbí ẹ̀yin tó bá jẹ́ pé bóyá ẹni tó súnmọ́ yín ní Ìbẹ̀jú Lẹ́kí, ẹ send fídíò yìí sí wọn pé kí wọ́n wà very very careful. Ìbẹ̀jú Lẹ́kí ti wá wà very very dangerous. Ẹ jẹ́ ká tiẹ̀ dúpẹ́ pàdánù yẹn yọ. Tó bá jẹ́ pé ìbọn ló, tó bá jẹ́ ìbọn ló yọ ńkọ́? Àtọba àti gbogbo wọn á pa wọ́n dànù. Torí ẹni tó lè wà ní palace ọba, tó lè yọ àdá síta fún tó fẹ́ bẹ́yàn lórí, automatically kò pọ́n ọba yẹn lé, kò pọ́n àwọn tí wọ́n kò dẹ̀ pọ́n anybody lé nílùú yẹn nìyẹn. Ẹni tó fẹ́ pààyàn kò báyàn ṣeré. Ìdí nìyẹn táwa ọmọ Yorùbá ta ṣe gbọ́dọ̀ ṣera wa lọ́kan. Ẹ jẹ́ kí a form formidable force. Ìwọ jù bí èmi ò jù ẹ́. Ẹ jẹ́ ká lọ yọ̀ yẹn kúrò nínú ọ̀rọ̀ wa. Gbogbo àwọn tá à ń ṣe Yorùbá Nation campaign, tá a jẹ́ Yorùbá Nation campaigner, tá à ń pariwo látijọ́ yìí, ṣẹ́gun kórìíwá ò pé ní role tiwa làwa ń play yìí. Ẹ̀yin náà ẹ play role yín láti gbé fídíò yìí rìnrìn àjò, láti send ẹ̀ sí gbogbo àwọn family yín. Tí ó bá kí ń ṣe pé torí platform tí mo wà, ẹ gbé òfin tó wà lórí ẹ̀ ní ìbá. Ẹ jẹ́ tún audio yẹn play fún yín, ẹ jẹ́ tún play fún yín.
A dẹ̀ fojoojúmọ́ pariwo fún yín pé àwọn arábí yìí, wọ́n ń wọlé lógúnlógún, wọ́n ń wọlé lọ́gbọ̀nlọ́gbọ̀n. Tá a bá ń sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n á máa yín mú, wọ́n á máa yín mú pé kí ní sọ. Ah. Ok, ẹ jẹ́ n kàn play audio yẹn nìkan kí fídíò yẹn má bọ́ sójú kínní yìí nítorí òfin YouTube. Mr Sunday Irene Àmọ̀jọ àgbókìyísà ó ẹ̀hẹ́ yẹ listing báyìí.
Ẹ káalẹ́ gbogbo ilé pẹ̀lú dùn ẹ̀sùn. Ọlọ́run á tún tiwa ṣe jàre. Àdúgbò wa ń bí náà ló ti ṣẹlẹ̀ o, Ìbẹ̀jú Lẹ́kí ń bí, níbi tí mò ń gbé ń bí ni o. Ìjọ àìwẹ́kú ọ̀la mọ́lúd tó máa ń ṣe ní alalẹ́ yẹn náà ń ṣe lọ́wọ́ ní ọ̀gbẹ́ni ẹ bá tẹ Fúlàní yẹn mọ́lẹ̀, ló bá ní ó tẹ̀ òun mọ́lẹ̀. Wọ́n bá bẹ̀rẹ̀ ìjà ṣá. Ìgbà ó dẹ̀ bẹ̀rẹ̀ ìjà, wọ́n ṣáà là wọ́n. Ìgbà ó dẹ̀ di ní àárọ̀, ìmáàmù mọ́ṣáláṣí yẹn pẹ̀lú baálé àdúgbò yẹn, wọ́n wá pe bọ̀bọ̀ káfíńtà yẹn tó tẹ Fúlàní yẹn mọ́lẹ̀ pé káwọn lè yanjú ọ̀rọ̀ yẹn. Bóyá Fúlàní yẹn ti gbọ́ pé wọ́n ń bọ̀ wá bá òun lé, torí Fúlàní yẹn ti pẹ́ ládùúgbò wa ń bí, ó ti fẹ́ lo 20 years wé wa.
Ṣé ń gbọ́?
Wọ́n ṣe wá padà nìyẹn, wọ́n á lọ bá àṣẹ ti tọ́jú àdá sí abẹ́ aṣọ. Ibi tó ti ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́, bó ṣe fàdá yọ nìyẹn. Orí ẹ̀ ló fẹ́ bẹ́ tẹ́lẹ̀, ìyẹn kàn fọwọ́ gáìdì ẹ̀ bó ṣe ṣá nìyẹn. Ṣùgbọ́n ọ̀nà ti wà ní Ìkòyí báyìí o, wọ́n ti gbé lọ́kòyí o, wọ́n rí lọ rìmáìndì ẹ̀ sọ́hùn bóyá jẹ́ nìyẹn o, gbogbo ilé.
Ṣé tí wàá rí nísìnyí ẹ Sunday Irena, mo kí bàbá mi Sunday Irena Àmọ̀jọ. Ilẹ̀ Yorùbá la fẹ́ ní kíákíá, Ọlọ́run á fún wa ní àṣẹ Èdùmàrè, àṣẹ. Ẹ nínú ẹ wo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé mọ̀ pé tí bọ̀bọ̀ Yorùbá ṣe bí akin kó fọwọ́ gbà á, ó máa bẹ́ orí bọ̀bọ̀ yẹn dànù. Ó ti ọ̀nà ti wà ládùúgbò yẹn for more than 20 years, ó dẹ̀ tún ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ sọ fún mi, tó bá jẹ́ gan ló ní lọ́wọ́, ṣé kò ní? Tó bá wá jẹ́ pé Fúlàní tí ò gbé ládùúgbò yẹn, kí lẹ rò kó máa ṣe? Ìyẹn lẹ fi máa mọ̀ wípé a ní láti wà àti rógo. Ìyẹn lẹ máa fi mọ̀ wípé Yorùbá a ti kóra wa sínú nǹkan tó yẹ pé Ọlọ́run nìkan ló lè yọ wá. Bàbá wa ṣe Sunday Igboho dẹ̀ fojoojúmọ́ pariwo, ẹ jẹ́ agbára wa lọ́wọ́ àwọn Fúlàní, ẹ jẹ́ agbára wa lọ́wọ́ àwọn Fúlàní. Ẹ wò ó, ẹ̀bí lọ́tún dá wọn.
Àwọn kan lóhun tí ó jẹ ní wá ká fi tẹ̀gàn kó mẹ́, ká fi tẹ̀gàn sí. Olówó ni mí, ọlọ́lá ni mí. Kò sí ohun tọ́lọ́wọ́n fún yẹn tọ́lọ́wọ́n fún mi. Mo bí ọmọ tó pọ̀, mo ní ọmọ ní Canada, mo ní Germany, mo ní káàkiri. Tí kò sí ohun tí mo fẹ́ lọ́dọ̀ lọ́wọ́ tí ò sí fún mi. Tí ó bá dẹ̀ sọ́kùnrin lé mọ́, ọkùnrin ni mí. Fúlàní 1 million dá. Mo wá ní ẹjẹ́ àfọwọ́sowọ́pọ̀ kágbára lóko ẹrú Fúlàní. Ọ̀sẹ̀ tó dá mi lóhùn. Èmi ń kélẹ̀ Yorùbá, Kánú ń kélẹ̀ Ìgbò. Buhari ní kí wọ́n pa mí, kí wọ́n pa Kánú. Orí Kánú kò yọ, ó fi Kánú sí àtìmọ́lé rẹ̀. Màlàmí tí ń fọ́ táǹgbà náà, Màlàmí dà lẹ́nu, ó ti dẹni àná. Latif Fagbemi, ó ti gbàpò lọ́wọ́ ẹ̀. Buhari tí ń lo agbára ńgbà náà, tí ń yan bí ẹni pé kò ní kú lọ́la, Buhari yẹn dà lẹ́nu, ó ti dà màlúù nínú bàbá rẹ̀ dà, ó ti padà tó kọ màlúù bàbá rẹ̀. Buhari ti fi Nàìjíríà ya owó táwa dẹ̀ rí. Mo ní ẹjẹ́ kò lóko ẹrú Fúlàní, ẹjẹ́ dádúró. Àwọn la ní epo, la ní gbogbo nǹkan lọ́dọ̀, àní nǹkan kan ṣe pẹ̀lú àwọn Fúlàní. Wọ́n Nàìjíríà ò lè wọ́ gbogbo wọn ò dá mi lóhùn lónìí ńkọ́. Buhari wá gbé èkú fọ́ọ̀gù ìjọba tó ti ba ayé ẹ̀jẹ̀, wọ́n wá gbé fún bàbá Tinubu. Bàbá Tinubu lóṣù 6 àbí 7 àti kí ló ṣe? Ohun tó wá dùn mí fún àwọn Yorùbá ni pé àwọn àgbààgbà Yorùbá kan tó wá ní ẹja ṣe protest, ebi ń pa wá, ẹja ń jẹ wá. Ṣe ẹ̀rọ ọmọ Yíbò kẹ̀kẹ́ kọ́ bọ́ta pé ebi ń pa wọn? Wọ́n ti lé gbogbo Fúlàní kúrò lórí ilẹ̀ wọn, wọ́n ń dàkọ̀, wọ́n ń ṣe gbogbo nǹkan tó wù wọ́n. Yíbò ti lé gbogbo wọn kúrò lórí ilẹ̀ wọn, wọ́n ń dàkọ̀, ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́ ní wọn ò lè ké èkó ní sọ pé ebi ń pa wọn. Kí Kí ló dé táwọn ò lè fọwọ́sowọ́pọ̀ ká lé wọn kó lórí ilẹ̀ bàbá wa? Káwọn bàbá wọn ráyè dáko, káwọn ráyè lọ bí tó Káwá wò bóyá ibi ọ̀pá wa.
Bẹ́ẹ̀ni, bàbá.
Fúlàní wọn dá oúnjẹ padà ní
Niger.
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 Wọ́n náà oúnjẹ wa fún wa.
Wọ́n tọ̀nù.
Wọ́n sọ pé sùn Àbújá lọ́dà.
Wọ́n tọ̀nù.
Tó jẹ́ pé táwọn bàbá wa, bàbá tó lọ́kọ̀ lẹ́nu bàbá àti ẹ̀yẹ tó bá tún túbọ̀ lẹ̀ lóko yóò kù tó báyìí.
Bọ̀lọ̀bọ̀lọ̀ ni.
Tí ó rí bọ́ọ̀lù lórí ilẹ̀ bí àgbàdo lọ bí ìkànnì ọkà bàbà wọ́n ní afẹ́ mẹ́ta ọkà lọ bí ilẹ̀ bí ẹni ní ilẹ̀ tó lọ́ra. Fúlàní wọn fi wá halẹ̀ àwọn òfin sùn wa mọ́ ní sùtọ́ yìí pé tá a bá fi ẹ̀gẹ́ bọ́lẹ̀ ń bí.
Ó máa ń ta.
Ó tó tó fẹ́ bọ̀ ní òrì Fúlàní ó sì bọ́ sóko, wọ́n yọ gbogbo ẹ̀gẹ́ wa fún màlúù. Ó ṣe àwọn bàbá fún màlúù ẹ̀ tó bá sọ̀rọ̀ wọ́n bẹ̀rù yẹn dànù. Àwa lè fọwọ́sowọ́pọ̀ ká lé wọn kúrò lórí ilẹ̀ wa. Àwa ń bú Tinubu. Kí lọ́kàn wá pẹ̀lú protest? Àwa Yorùbá ní ká fọwọ́sowọ́pọ̀ ká lé Fúlàní kúrò lórí ilẹ̀ wa. Káwá wò bọ́yọ̀ bàbá wọn fọwọ́sowọ́pọ̀ lórí fọ́tọ̀ ẹgbẹ́ Fúlàní kẹ́ ti ń pa wọn náà. Dandan ni kó dìde pẹ̀lú wọn sìn. Wọ́n fi àsìkò yọrọ gbogbo àwọn ọ̀dọ́ ẹjẹ́ àfọwọ́sowọ́pọ̀. Ọba mẹ́rin náà ti bàbá yìí.
Láàrin ọ̀sẹ̀ kan.
Ọba mẹ́rin márùn láàrin oṣù kan.
Kò pósù.
Ohun tó kù tí mo fẹ́ ká ṣe é sìn yìí, ká fọwọ́sowọ́pọ̀. Àtẹlẹgbẹ́ àtọlọ́gbà à nílẹ̀ àti wọn dóde ìjọba kankan. Nígbà táwọn ọmọ àwa alágbèbí tó lé àwọn bàbá wọn sọpọ́ọ̀tì wa, ká dá security tó dálẹ̀ fúnra wa. Mo ti mú security kan lẹ́sìn, mo sọ àwọn kan nífẹ̀ẹ́ lódún ọmọ Yorùbá, àwọn kan akíkanjú ọmọ Yorùbá. Gbogbo yín ẹ lọ́jọ́ ìwọ̀n ẹ sọ̀rọ̀ ayídìkẹ́ lọ́jọ́ yìí akíkanjú ẹjọ́ yìí ìfẹ́ lódún. Èmi ni mo dálẹ̀, àwọn ọmọdé ti kún bẹ́ẹ̀. Àwọn àjọ bọ́ sínú igbó abẹ́rẹ́ látẹ̀kìtì.
Kábẹ́ bàbá.
Ibẹ̀ tí mo dé yìí, mo dé tán ni.
Ẹgbẹ́. Kú iṣẹ́ ni mo ní ṣe wú bàbá.
Lórí ilẹ̀ Yorùbá ni báwa la ní ìfẹ́ ìlàmọ̀. A máa arrange ní gbogbo local government, a sì ní security bíi at least I need bíi 60,000. Àwọn kan máa wà nínú igbó ti Fúlàní, àwọn kan máa patrol ní títì láti lè dáàbò bo àwọn bàbá wa. Ẹ mọ̀ jà bú wọn mọ́, ẹ mọ̀ bú àwọn ọba mọ́, ẹ mọ̀ bú dòye mọ́, ẹ mọ̀ bú àgbààgbà kankan mọ́. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ni ká wọ gbó ká lé àwọn Fúlàní kúrò lórí ilẹ̀ àwọn bàbá wa.
Nítorí wọ́n ti bà á jẹ́ tẹ́lẹ̀.
Torí wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́. Buhari ti bà á jẹ́ kó tó lọ. Buhari mú àwọn Boko Haram, àwọn herdsmen Fúlàní báyìí 5,000. Ó lóun fún wọn ní amnesty, ó wá kó wọn sínú sójà, ó kó wọn sínú ọlọ́pàá, ó kó wọn sínú DSS. Wọ́n wá ní Fúlàní ń pa wá lẹ́kìtì, wọ́n á lọ kó àwọn sójà tí Buhari fún ní amnesty, àwọn Boko Haram tó fún ní amnesty, wọ́n kó wọn wá sí Èkìtì, wọ́n ní bá wọn dáàbò bò wá.
Wọ́n tún bá àwọn ọmọ wa sùn bẹ́ẹ̀ nísìnyí.
Bàbá mi ó sọ yìí pé egungun ojú kábíyèsí bàbá, kábíyèsí, kábíyèsí bàbá mi. Egun lè wa ládùúgbò lọ́ba wa ń lùlù fún ó lù tí wọ́n lùlù fún pé egungun ojú kẹ́ni kan ó dì déènì akọ ilẹ̀ yìí kọ́.
Iná ni o. Ọmọ kan.
Àwa náà wọ́n sọ yìí pé káwọn bàbá wọn ọmọ bọ̀ láti inú ilé wọn lọ sípàdé kí Fúlàní ó dá wọn lọ́nà akọ ilẹ̀ yìí kọ́. Àwọn onídìí àti mọ̀ ṣe protest pé ebi ń pa wá, ebi àwa ni ká fọwọ́sowọ́pọ̀ ká wọnú kó ká lé Fúlàní. Mo ti ń sọ ti pẹ́ pé wọ́n Nàìjíríà ò lè wọ́. Tẹ́ bá ti wá ṣe tán, tí ó bá ti yá egun tí ó ti yọ rẹ̀ tèmi. Ẹ mọ̀ jà ẹbí kò sọ̀rọ̀ láti sọ bẹ́ẹ̀ o. Kò sí olóṣèlú, either governor ni o, senator ni o, tàbí president kan, bóyá kó tó dìbò tán. Tàbí president kan, bóyá kó tó dìbò tán.
Now, gbogbo wa la ti gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa Chief Sunday Igboho sọ. Ẹ sọ fún mi, tó bá jẹ́ pé a tẹ̀lé àwọn ọ̀rọ̀ tí bàbá wa Chief Sunday Igboho sọ, ta ni Fúlàní fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ fún? Ẹ jẹ́ ká lọ dira, ẹ jẹ́ ká lọ dira. Ọmọ Yorùbá, ṣé mọ̀ pé ẹni tí wọ́n ṣálàdá yìí, ṣé mọ̀ pé tó bá lókè gbẹ bó ṣe fọwọ́ gbá yẹn káwọn ló máa dún, kò ní wọlé. Tẹ bá rí ọwọ́ bọ̀bọ́ yẹn, á Ọlọ́run Elédùmarè o, mo fẹ́ lè sọ pé mi ì tí ì rí ẹni tí wọ́n ṣá tó wà fátà tó yẹn rí. Kò sọ̀nà kan o, káàkiri ó ń fọwọ́ gbà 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 gbà. Bọ̀bọ́ yẹn fẹ́ make sure kóun bẹ́ orí ẹ̀, ó ń fọwọ́ gbà káàkiri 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 káàkiri.
Gbogbo egungun ọwọ́ ẹ̀. Ah, oh my goodness! Ṣé rí ẹja lọ dira? Òun ni mo fi sọ pé ẹ pé bàbá Máyégún. Ibi tá a bá dé, tá a bá sọ pé ẹ ká má pe nọ́mbà bàbá torí àwọn Fúlàní nìkan nìkan, ọ̀nà kan ṣó tí mo fi lè rí ìṣẹ̀lẹ̀ èèyàn wa náà lórí social media yìí, ẹ má jà tọ̀ra wa. Bẹ́ẹ̀ ni tá bá ní adíjú kẹ́ni bí fi lọ tẹ́ni yá fi lọ ànímọ̀. Ẹ jẹ́ fún yín nọ́mbà bàbá Máyégún, ẹ mú báírò sílẹ̀, ẹ pé bàbá Máyégún. Ìròyìn wọn tá à ń gbọ́, mi ìmọ̀ wọn rí, but ìròyìn wọn tá à ń gbọ́ ó lágbára. Ah, wọ́n ní bàbá yìí ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ̀yin tẹ́ bá wà pẹ̀lú mi, ẹ bá mi kọ nọ́mbà yìí síta tí mo fẹ́ pè kí n lè pín ẹ̀. Ẹ pè wọ́n sórí +234 0 ẹ jẹ́ kọ́kọ́ pè ní Nàìjíríà náà, sọ ẹ máa fi +234 síwájú ẹ̀: 08023940939, 08023940939, +2348023940939. Nọ́mbà wọn nìyẹn. Ẹ tó bá ráyè tó bá mi kọ sí comment section. Wọ́n ní bàbá yìí wọ́n ń gbìyànjú. Mo wo interview wọn kan tí wọ́n ṣe lọ́dọ̀ QH Radio nígbà tó ní kó gbé òkú Mohbad wá, báwo báwọn fẹ́ di o pé, ṣùgbọ́n àwọn tí wẹ́ṣá ẹ̀ kẹ́ má jẹ́ ń sọ̀rọ̀ now. Ẹ pé bàbá Máyégún, oore àǹfààní tó bá lè ṣe fún yín, bí òkìgbẹ́, bí ayẹta, bí nǹkan nǹkan tẹ́ bá mọ̀ pé lè gbà lọ́wọ́ bàbá, ẹ pè wọ́n kẹ́ ṣe. A máa túnṣe láwọn tó máa tún blame mi. Ọ̀nà kan ṣo tí mo lè fi ríṣì yín lélẹ̀, tí mi ò dẹ̀ sọ fún yín pé mi ni mo fẹ́ ṣe fún yín débi tábà níbi fún wa pàdé now. Ẹ pè wọ́n, ẹ jẹ́ agbọ́kọ̀ tí bàbá yìí sọ, torí pé wọ́n ti fi ẹ̀sìn fi brainwash wa, wọ́n ti fi ẹ̀sìn kó ọpọlọ ẹlòmíì lọ. Ẹlòmíì wà tó yẹ pé tó bá ń sọ̀rọ̀ báyìí, á dàbí pé kí èèyàn gbá etí ẹ̀.
Àwọn kan ní Jésù ò jagun.
Some people said Jesus Christ did not fight.
Matthew 26 láti 51.
Matthew chapter 26 From 51.
Nínú àwọn ọmọlẹ́yìn ẹ̀ kó.
Bẹ́ẹ̀ kẹ́ farabalẹ̀ gbọ́ ni o.
Àwọn kan ní Jésù ò jagun.
Some people said Jesus Christ did not fight.
Matthew 26 láti 51.
Matthew chapter 26 From 51.
Nínú àwọn ọmọlẹ́yìn ẹ̀ kó ọkọ̀ nǹkan ogun sára.
His disciples had ammunition for war.
Gbàrà tí wọ́n mú Jésù báyìí, Pétérù fa idà yọ.
Immediately Jesus Christ was caught, Peter drew out his sword and cut somebody's ear.
Ó ṣá ẹnìkan létí bẹ̀. Ẹ gbọ́ tí Jésù sọ.
Do you hear what Jesus Christ said?
Kò ní kó sọ idà ẹ̀ nù.
He did not tell him to throw away that sword.
Ó ní ta tẹ́ padà sínú akọ ẹ.
He said, "Keep back that sword in the sheath."
Tẹ́ padà sínú akọ ẹ.
Keep it back in the sheath.
Ẹ tó bá fi idà pa, idà la máa fi pa.
Anybody that kills with the sword shall die by the sword.
Nísìnyí, wọn ò tí ì pa ẹnikẹ́ni.
Now, nobody has been killed.
Wọ́n kàn mú mi ni.
They have just caught me.
So o ò lè lo idà láti fi pààyàn náà.
So you don't have the right to kill anybody with a sword.
Ṣùgbọ́n tó bá pa ènìyàn, idà la ó fi pa ẹni tó pa ènìyàn.
But when they kill, that person will be killed as well.
Tó sọ nìyẹn náà.
That's what Jesus Christ was saying.
Tẹ́ bá ti lọ sí ìwé Ìfihàn 13 verse 10.
If you go to the Revelation 13 verse 10.
Ẹ tó bá pa nípa idà, nípa idà la ó ti pa.
Anybody that kills by the sword shall by the sword be slain.
Bíbélì sọ náà.
That's what the Bible says.
Mi ní kẹ́kẹ́ kiri lóògùn.
I'm not saying you should start going to different herbalist house.
Rárá. Rárá.
No.
Ṣùgbọ́n ẹ ṣeun tẹ́ mọ̀ pé ó tọ́ tó yẹ
But do things that you know that are right
láti fi protect ara yín, àwọn ọmọ yín, ọkọ yín, ìyàwó yín, ìlú yín, agbègbè yín.
that you can use to protect yourself, your family, your surroundings, your environment.
O ò lè gbé ìbọn.
If you cannot bear arms,
But Bíbélì sọ pé ká padà sí ilé.
but the Bible says we should go back home.
Pé ká fi ẹ̀kọ́ Kristi tì ná.
Set aside the teachings of Christ.
Ká padà sí ilé.
Let us go back home.
Ṣebí inú Bíbélì ló wà?
Is it not in the Bible?
Hébérù 6 verse 1.
Hebrews chapter 6 verse 1.
Ṣùgbọ́n ó ní ẹ padà sílé.
But he said, "Go back home.
Kẹ́ ṣe pípé.
Do the perfection."
Kí ni pípé?
What is the perfection?
Kí ni pípé?
What's the perfection?
Ó ní ṣùgbọ́n ẹ má lò nípa ti èṣù.
He said, but don't use it in the ways of the devil.
Ẹ ṣe pẹ̀lú ipa ti Ọlọ́run.
Do it in the ways of God.
Má ṣe oògùn tó máa ba tìyàn jẹ́, má ṣe tó máa pànìyàn. Má ṣe tó máa gbẹ́.
Don't do things that will destroy people's life. That will kill people.
Ṣùgbọ́n àkókò ẹ̀ nìyí o.
But this is the time.
Àkókò rẹ̀ nìyí.
This is the time.
Àkókò tá a máa tọ́jú ara wa nìyí.
This is the time to take care of ourselves.
Jésù ni mo wá nípa tara.
Jesus Christ said, physically and spiritually.
Mo wá nípa tẹ̀mí. Nípa tẹ̀mí là ń bá lọ tẹ́tẹ́lẹ̀.
We are going But now we have to go in the physical.
But báyìí sí nípa tara ni. Ohun tí Jésù sọ nìyẹn.
That's what Jesus Christ said.
Mi ò ní olóṣàyà gbàgbà.
I'm not saying you should be audacious.
Rárá o.
No.
Ṣùgbọ́n try.
But try.
Tí ò bá bọ́ sí gbà náà,
If it does not work after you've tried your best, then it is left to God.
ó kù sọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ àwọn Àpọ́sù 19 verse 12.
Acts of the Apostles, chapter 19, verse 12.
Pọ́ọ̀lù ó lo bàǹtẹ́.
Paul, he used an apron.
Kí ni bàǹtẹ́ yẹn?
What's that apron for?
Ó fi heal àwọn ènìyàn.
He was using it to heal people.
Ó yàtọ̀ sí pé lórúkọ Jésù.
It is different from in Jesus' name.
Lágbára ẹ̀jẹ̀ Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí nìyẹn.
That is spiritual.
Ṣùgbọ́n tí nǹkan míì bá ti wà, tá bá ti lo nǹkan míì, tara nìyẹn.
But when there are some other things and we use some other things, that is physical.
Ṣùgbọ́n Ọlọ́run wá support yẹ.
But God supported it.
Ìwọ tó bá ṣe oògùn láti fi protect ìlú ẹ, láti fi protect ilẹ̀ ẹ, láti fi protect gbogbo nǹkan tó ní, á ṣiṣẹ́ fún ọ.
If you are doing to protect your own, to protect your land, to protect everything you have, it will work for you. God.
Tógun ò ní fi jà ìwọ tọmọtaya ẹ àtọkọ ẹ, tí ò ní fi jà ìjọ rẹ, á ṣiṣẹ́ fún ẹ.
That war will not come upon you and your family. And it will not come upon your church. It will work.
Ẹ má tẹ̀lé wọn o.
Don't follow them.
Tí wọ́n máa sọ wípé ẹ má ṣe nǹkan kan, wọ́n lè kó ọlọ́pàá mẹ́fà méje jọ.
I will say, don't do anything. And they have six, seven policemen that are watching over them.
Wọ́n kó ogun jọ.
They have security personnel.
Ẹ̀yin tẹ́ ẹ̀ lówó ọlọ́pàá, kí lè fi protect ara yín?
You that you don't have money to hire police,
Wọ́n wá ṣí ojú yín sínú church.
They will now put your eyes in the church so that you can be coming to church.
Kẹ́ máa wá sí church. Kẹ́ máa wá sí church.
So that you can be coming to church.
So tẹ́ bá fẹ́ kú, kẹ́ kú.
So that if you want to die, you can even die.
Àbí?
Is that all?
Irọ́ o.
No.
Àwọn ọmọjọ tèmi.
My own members, I'm telling you, don't do evil charm.
Èmi sọ fún yín báyìí. Ẹ má ṣe oògùn kà. Ẹ má ṣe ohun tó máa bá tènìyàn jẹ́.
Don't do things that will destroy people's life.
Ṣùgbọ́n Bíbélì tí mo quote fún yín yẹn, ẹ lọ kà á.
But what I've quoted for you, go and read it by yourself.
Ohun tó bá yẹ kẹ́ ṣe, ẹ ṣe.
Whatever you're supposed to do, do it.
Kò sẹ́ṣẹ̀ ńbẹ̀.
There is no sin in it.
Now, gbogbo ara gbọ́ nǹkan tí pásítọ̀ yìí sọ. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ rántí jọ́ kìíní àná tí Chief Sunday Igboho lọ sí, tí wọ́n lọ sọ́dọ̀ Sẹ́ríkì Sálíù. Sẹ́ríkì Sálíù máa yìnbọn mọ́ wọn mà ní. Abẹ́ ti gbàgbé tí Sẹ́ríkì Sálíù tó ń yìnbọn fún bàbá wa Chief Sunday Igboho lójú everybody, táwọn ọmọ yìí yìnbọn mọ́ wọn. Tí bàbá ọba lọ́nà ohun tá à ń sọ ìbákan làwọn máa sọ. Ọmọ Yorùbá, ẹja lọ dira. Dandan kọ́ ni kó pe bàbá Máyégún. Ìwọ tó bá mọ̀ kó lẹ́ni tó lè pè ní kó pè wọ́n. Mi ò mọ̀ wọ́n rí àjọpọ̀ àwọn tó ń ròyìn wọn ọ ní atato iyọ̀ ọdún ni mo ṣe fún yín nọ́mbà wọn. Now, ẹ jẹ́ ká jára wa. Ẹ wo owó nǹkan táwọn Fúlàní yìí tó ṣe mọ̀ kí tí bàbá yẹn bá ní àjẹsára, tó bá fọwọ́ gbà káún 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 lọ́kàn àwọn adún tó máa fi múlẹ̀. Now, ó ti sọ bọ̀bọ́ yẹn di ọlọ́wọ́ kan. Tẹ bá rí ọwọ́ bọ̀bọ́ yẹn, ah, mi ìfẹ́ máa rántí ẹ̀ mọ́, torí nǹkan tó bà ní jẹ́, tó bà nínú jẹ́ gbáà. Ìtìjú ládẹ́ ló jẹ́ fọ́mọ Yorùbá kọ́ ṣá ọmọ Yorùbá ládàá kó wọlé. Ah, no, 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 ó bù wá kù gan lẹ Yorùbá kọ́ ṣá ọmọ Yorùbá kó wọlé.
Wọ́n wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Ah, látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Òye wa. Níṣẹ́ náà brainwash wa torí tó bá dìgbà tán fẹ́ mú wa. Náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn. Ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù. Torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o. Ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o. Ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn.
Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá, ó yẹ dìde. Ẹ̀yin alágbára, àsìkò ti tó, wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀. Ah, òun kan máa mọ̀, ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákàánná, ìgbọràn sàn jẹbọ rírú, ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sẹ́nibọ̀dì tó lè rínú, Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ra ẹni fẹ́ yọ yín nínú òkun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀.